Owó ní kókó láyé, òtítọ́ mà ní, ṣùgbọ́n ẹ má jẹ́ ká kánjú rẹ̀ nítorí pé ó léwu. Bó fẹ́ lówó lọ́wọ́, ṣe pẹ̀lẹ́. Ó fẹ́ lọ́lá láyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ. Ó fẹ́ jẹ́ níyàn láwùjọ ẹgbẹ́ rẹ̀, olówó, ọlọ́lá, oníyìn, aláṣẹ, ọlọ́rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ. Yeah. Dúró dákókó Ọlọ́run rẹ̀. Làlàfsà kára ó le. Kìrìgbà kò ṣílẹ̀kùn ilé owó níní. Kìràkìtà kò mọ̀ dọ́là láyé táwa yìí. Tọ́lọ́run bá dá ẹ lólówó, wá lówó. Tọ́ máa dá ẹ lọ́lọ́lá, ọ̀làǹdè lọ́jọ́ kan. Kódà kókò la kó tó kú, wá lówó. Ẹni ṣiṣẹ́ gidi, arówó gidi, àlùbáríkà lójú. Má parọ́ nítorí owó, má pààyàn nítorí owó, má jalè nítorí owó, má dáyàn èṣù lówó. Yeah. Bó fẹ́ lówó lọ́wọ́, ṣe pẹ̀lẹ́. Ó fẹ́ lọ́lá láyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ. Ó fẹ́ jẹ́ níyàn láwùjọ ẹgbẹ́ rẹ̀, olówó, ọlọ́lá, oníyìn, aláṣẹ, ọlọ́rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ. Yeah. Dúró dákókó Ọlọ́run rẹ̀. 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 Ohun ọwọ́ mi kò tó, má fi kankan má lọ fífa. Ìyà ló fi ń jẹ ẹ̀dá èyàn lẹ́yìn wá ọjọ́ la. Àwọn tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná ńkọ́ o? Ibo ni wọ́n wà? Èwo wọ́n ṣe lọ́wọ́? Àwọn tó kánjú jayé lọ́jọ́ kìíní àná ńkọ́ o? Wọ́n ti kú lọ, wọ́n ti ṣègbé. Ọ̀pọ̀ ló ya wèrè, ọ̀pọ̀ ló lọ ní kò dé mọ́ o. Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Má kánjú owó, má kánjú ọlá. Má fọmọ ṣẹ́ṣó, má fàyà ṣẹ́ṣó, má fẹbí ṣẹ́ṣó, má fara ṣẹ́ṣó, má fọ̀rẹ́ ṣẹ́ṣó, má fi ara ṣẹ́ṣó. Bó fẹ́ lówó lọ́wọ́, ṣe pẹ̀lẹ́. Ó fẹ́ lọ́lá láyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ. Ó fẹ́ jẹ́ níyàn láwùjọ ẹgbẹ́ rẹ̀, olówó, ọlọ́lá, oníyìn, aláṣẹ, ọlọ́rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó ọ.